Bíkú ilé ò bá pa ni, tòde ò lè pààyàn o. Ẹ jẹ́ á fura o. Ní tòdodo, bíkú ilé ò bá pa ni, tòde ò lè pààyàn. Bólè bá wá látìta tí wọ́n jà nínú ilé kan tàbí nínú ìlú kan, ohun tó dájú ni pé olè kan wà nínú ilé náà tàbí nínú ìlú náà ni. Ọ̀rọ̀ wa ńlẹ̀ Yorùbá yìí ti gbà fura púpọ̀ o. Ká yáa máa fura láàrin ara wa. Lóòótọ́ là ń pariwo Fúlàní ajínigbé lójoojúmọ́, ṣùgbọ́n àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó fi hàn pé kì í ṣe Fúlàní nìkan ló kù tó ń jíìyàn gbé nílẹ̀ Yorùbá báyìí. Ó dàbíi páwọn ọ̀daràn agbẹ̀yìnbẹbọjẹ́ ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá kan náà ti ń ràn wọ́n lọ́wọ́ láti ṣàwọn ohun aburú yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn mọ̀ pé kò lè ṣe kí nínú àwọn ọmọ Yorùbá yìí má máa káwọn ajínigbé Fúlàní náà lọ́wọ́. Ṣùgbọ́n kinní náà ti yàtọ̀ báyìí, nítorí ó ti dàbíi páwọn ọmọ Yorùbá ọ̀daràn yìí náà ti ń dẹ́gbẹ́ ajínigbé tiwọn sílẹ̀ láàrin wa. A ò sì ní mọ̀ tá a bá fura, wọn ó ti kó wa jìnnà, wọn ó ti ba nǹkan jẹ́ tán ká tóó mọ ohun tó ń lọ. Ọ̀rọ̀ àwọn jàǹdùkú burúkú kan tí wọ́n ní wọ́n kọ̀wé sí wọn nílùú Ọ̀fàtẹ̀dó níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun lèèyàn yóò rò débẹ̀. Àwọn jàǹdùkú náà kọ̀wé sí wọn nílùú náà, wọ́n sì fọ́n káàkiri pé àwọn ń bọ̀ wá kógun jà wọ́n o, àwọn ò jí wọn gbé, àwọn ò já wọn lólè, àwọn ò sì pa wọ́n rẹ́kẹrẹ́kẹ́. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ sọ fọ́lọ́pàá, wọn ò gbọ́dọ̀ pàmọ̀tẹ́kùn, bí bẹ́ẹ̀ kọ́, ikú oró tí ó pa wọ́n ò lé sí i ni. Àwọn wèrè, nígbà táwọn ará Ọ̀fàtẹ̀dó ò bá pọlọ́pàá tí wọn ò pàmọ̀tẹ́kùn, ṣé kí wọ́n fi wọ́n sílẹ̀ kí wọ́n wáá ṣayé wọn bó bá ṣe wù wọ́n ni? Ìyẹn ò lè ṣeé ṣe. Káwọn ará Ọ̀fàtẹ̀dó tètè báwọn agbófinró sọ̀rọ̀ kí wọ́n pa àwọn Àmọ̀tẹ́kùn náà sí i, káwọn ọ̀dọ́ ibẹ̀ sì múra gírí kí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣọ́lùú náà. Bí wọ́n bá ṣọ́lùú yìí dáadáa àtàwọn ìlú míì lágbègbè yìí, ó dájú páburú kan ò ní í ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n ohun tó wà ńbẹ̀ tá a gbọ́dọ̀ wò dáadáa ni pé Fúlàní kì í kọ̀wé sílùú tí wọ́n bá fẹ́ẹ́ kógun lọ́ọ́ jà. Ṣé Fúlàní tiẹ̀ lè kọ̀wé ni? Tó bá wáá di kàráǹgídá pé kí wọ́n kọ̀wé, kéwú ni wọn yóò fi kọ́ ọ. Àwọn Fúlàní tó bẹ̀rẹ̀ sí í sóyìnbó tí wọ́n ń fi Yorùbá kọ̀wé yìí, kó má jáwọn Yorùbá di Fúlàní ọ̀daràn tí wọ́n wà láàrin tiwa ni. Fúlàní kì í fẹ́ kẹ́nikẹ́ni mọjọ́ táwọn yóò wáá kógun jàlú kan. Nígbà tí Fúlàní wàá dẹni tó ń kọ lẹ́tà kiri yìí, àwọn èèyàn tiwa ní ká bí o. Àti pé ta ló há lẹ́tà náà kiri gbogbo ìlú àárín Ọ̀fàtẹ̀dó? Ṣáwọn Fúlàní yìí náà ni? Wàhálà tiwa nílẹ̀ Yorùbá lẹ̀ ń rí yìí o. Nítorí ńgbà táwọn èèyàn tiwa bá tún darapọ̀ máwọn Fúlàní tó ń fìyà jẹ wá, nǹkan ti fẹ́ẹ́ bàjẹ́ nìyẹn o. Ẹ jẹ́ ká máa fura o. Gbogbo òrìnkùnrin èèyàn kéèyàn tẹ́ ẹ bá rí, ẹ tètè pariwo wọn síta o. Ẹ sọ̀rọ̀ náà fáwọn àgbààlú àtàwọn ẹ̀ṣọ́ yòówù tó bá wà lọ́dọ̀ tiyín kí gbogbo àwọn ọ̀dàlẹ̀ lè balẹ̀ lọ. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.